Nǹkan tó ṣẹlẹ̀ sí cancer ni bọ̀ kò tètè hàn lára ẹ̀. Nǹkan tó fa wàhálà yẹn ni a tètè mọ̀, so kò wá pẹ́ sára wọn. Ó jẹyọ dáadáa ní March, ó dẹ̀ kú ní September, torí pé gbogbo ìgbà yẹn kò máa ní ẹ̀yìn dùn, ẹ̀yìn dùn, kí ló ṣẹlẹ̀? A gbé lọ hospital, wọn ò rí nǹkan kan, wọn ò rí nǹkan kan. Ìgbà tí ò lè rìn mọ́ láṣẹ àtàmọ́ra àtàmọ́ra, ká lọ bá physiotherapy, ká lọ bá ṣe rí ìlú wa iná àìkọ́kọ́ ní oríṣiríṣi equipment láti máa ṣàyẹ̀wò ara wa. Ó kọ́kọ́ ti jẹ́ ká kọ́kọ́ para wa, nítorí pé ìgbà tó yé mi, mo rí pé gbogbo wa tá à ń rìn la ní àìsàn kan àti kejì, torí kò tí ì jẹyọ ni. Torí tó bá ti dé góńgó, tó ti wá jẹyọ, tó ti dojú kú nìyẹn. Á ti wá jẹyọ, á ti jẹ gbogbo nǹkan tó yẹ kó jẹ di 80, 70%, because àìṣe àyẹ̀wò dáadáa ó pẹ̀lú ẹ̀rọ ló máa kọ̀ lójókòó sùn. Ṣé o yẹ BP ẹ̀ wò? Ṣé o mọ blood pressure? Ṣé o mọ sugar level ẹ̀? Gbogbo kíní yẹn ó ṣe kókó.
Aláròye máa wí o.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí Ọlọ́run fún mi láti wà lórí ètò ilé ni. Orúkọ mi kò yí padà, Honourable Ọlálékan Ọládàpọ̀ Àrẹ̀mú Emmanuel Ọlátúnjí. Ọmọ Ọ̀ṣun State ni mí, ní ìlú Ifẹ̀ ni mo ti wá. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún mi. Ìdílé tí mo ti wá, àwa méje ni pẹ̀lú bàbá àti ìyá. Bàbá mi ti kú, lọ́ọ̀yà ni wọ́n. Ìyá mi retired headmistress, wọ́n sì wà láyé, wọ́n wà lálàáfíà. Ọlọ́run á jẹ́ kí ẹ̀mí wọn pẹ́, kán túbọ̀ jẹun wa pẹ́ dáadáa. So Abẹ́òkúta mo wà tipẹ́tipẹ́, a ti lé ní 40 ọdún ibẹ̀ mo ti marry. Primary school mi, Ogun State Polytechnic Staff School, Òjèrè lónìí ìgbà yẹn, Polytechnic Staff School ní Òjèrè ìgbà yẹn, primary school ẹ̀ mo lọ ńgbà yẹn. So a dẹ̀ kúrò ńbẹ̀, a lọ sí Ìjẹ̀mọ̀ Tuntun High School nínú housing estate ńbí. A dẹ̀ ṣetán, a ní àǹfààní láti certificate course kan nínú Òjèrè, banking and finance. Then mi rò pé ó wà mọ́ sí. A ṣe professional exam 8 years nígbà yẹn. 8 years ó sì wà bọ̀ nígbà yẹn, 8 years account technician scheme. So tó bá ti pass ìpele kìíní, oṣù 6 ni, àti ìpele kejì, oṣù 6, tó jẹ́ pé láàárín ọdún kan tó bá ti yege, ó lẹ́tọ̀ọ́, ó wà equivalent sí OND, wà ó lè fi lọ ṣe HND, ó dẹ̀ lè fi lọ sí university kó cross lọ as direct entry. Tó a lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ yẹn náà, mo yege sáà kìíní, ìkejì, mo pass part one and two. Mo dẹ̀ lọ sí Ọlábísí Ọ̀nàbànjọ University, tí a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí a lọ kọ́ ìṣirò ńbẹ̀, a dẹ̀ yege. Báyìí kúrò ńbẹ̀, mo ti níyàwó, mo dẹ̀ ti ní ọmọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Iṣẹ́ tíátà wù mí láti ilẹ̀. Èmi ò tiẹ̀ kọ́kọ́ fẹ́ràn kí èmi ò kọ́kọ́ fẹ́ràn wípé kí èèyàn máa ṣiṣẹ́ lọ́ndẹ̀ èèyàn, kí èèyàn kan máa dàyàn ríbiríbi. Láti kékeré ni ó ti wà ní ọkàn mi bẹ́ẹ̀. Àmọ́ ṣá, nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé bí mi ṣe wá rí àǹfààní láti wò ó pé, ah, iṣẹ́ tíátà wù mí, mo dẹ̀ rí àǹfààní, mo ti máa ń ṣe ní church wa tẹ́lẹ̀. Mo wá rí àǹfààní pé, ah, iṣẹ́ tíátà ó wù mí. Mo wá lọ, mo rí ọ̀gá mi, Lukman Olówó Gẹ̀mọ́ Arijan, portable actor. Mo dẹ̀ bá wọn, dẹ̀ fà mí wọ igi àlọ́yè. Láti bẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, igi àlọ́yè tó fà mí wọ̀, mo padà tún di chairman bẹ̀. Èmi tí mo jẹ́ ọmọ ẹ̀kọ́ṣẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí a dẹ̀ ń ṣe dáadáa lọ́tùn lósì. Electronics mò ń tà tẹ́lẹ̀ ló di pé mo dé di tíátà, torí mo sọ pé mi fẹ́ máa ṣẹ́ ní under èèyàn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tíátà ò fẹ́ rogún. Ìgbà tó dáyè kan, mo fi electronics sílẹ̀. Kò rọrùn níbẹ̀rẹ̀, torí ìyàwó, ọmọ, á kò rọrùn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi rọrùn sí, Ọlọ́run fi àlùbáríkà sí, a fi ń ṣe nǹkan tó dáa, a dẹ̀ fi ń wà láyé, wà láàyè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Ìyàwó mi ti kú sí òun, ṣùgbọ́n igi lẹ́yìn ọgbà tó dáa ni. Ẹni tí Ọlọ́run dìídì yàn pé à lọ túnlé ayé bọ̀bọ́ ìṣe ni, nítorí pé ó ya ẹ̀mí lẹ́nu bó ṣe kọ́kọ́ gbà fún mi, torí pé born again to the core ni. Èmi náà sọmọ èṣù, ṣùgbọ́n ẹ mọ̀ ìyàtọ̀ yẹn pọ̀ tó pọ̀ gan tí àdẹ̀jọ sọ tó dẹ̀ ní lọ rí pásítọ̀, mo dẹ̀ lọ rí pásítọ̀, dẹ̀ ní à tí bá máa fẹ́ àwọn kan báyìí, àwọn kan báyìí, àwọn kan báyìí ké, mo dẹ̀ pé ó nira bọ̀, mo ṣe òun náà wò pé kò ṣe. So láti gbogbo tá a fi marry tó fi kú, 16 years la fi wà tó kú. So oore ọ̀fẹ́ Ọlọ́run wà lórí tí Ọlọ́run rí láyé mi, láyé tiẹ̀, láyé àwọn ọmọ wa. So inú mi dùn. Òun náà ni mo ṣe fún bẹ́ẹ̀ ni, Life of a Single Father. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ẹni tó bá ṣe ká ló ṣe. So a ṣe àwọn kankan, àfihàn àwọn kankan ń bẹ̀ tí àwọn yẹn máa fi mọ̀ pé báyìí lórí, báyìí lórí, báyìí lórí. Tẹ bá rí ń bẹ̀, ẹ rí i pé first film tí mo kọ́ ṣe, òun ló kówó fún mi, ló ṣe gbogbo ẹ̀. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lágbára Ọlọ́run, gbogbo ẹni tí ó bá ṣe ẹ̀gúsí tó ṣe bẹ̀ ló máa jẹ wọn. Àwa tó dẹ̀ kú náà, a máa máa ṣeré àpẹ́, a máa gbórúkọ ẹ̀ ga. So nǹkan tó ṣẹlẹ̀ sí cancer ni, bọ̀ kò tètè hàn lára ẹ̀. Nǹkan tó fa wàhálà yẹn ni a tètè mọ̀, so kò wá pẹ́ sára wọn. Ó jẹyọ dáadáa ní March, ó dẹ̀ kú ní September, torí pé gbogbo ìgbà yẹn kò máa lẹ́yìn dùn, ẹ̀yìn dùn, kí ló ṣẹlẹ̀? Àgbẹ̀ lọ hospital, wọn ò rí nǹkan kan, wọn ò rí nǹkan kan. Ìgbà tí ó lè rìn mọ́ láṣẹ àtàmọ́ra àtàmọ́ra, ká lọ bá physiotherapy, ká lọ bá ṣe rí ìlú wa iná àìkọ́kọ́ ní oríṣiríṣi equipment láti máa ṣàyẹ̀wò ara wa. Ó kọ́kọ́ ti jẹ́ ká kọ́kọ́ para wa, nítorí pé ìgbà tó yé mi, mo rí pé gbogbo wa tá à ń rìn la ní àìsàn kan àti kejì, torí kò tí ì jẹyọ ni. Torí tó bá ti dé góńgó, tó ti wá jẹyọ, tó ti dojú kú nìyẹn, á ti wá jẹyọ, á ti jẹ gbogbo nǹkan tó yẹ kó jẹ di 80, 70%, because àìṣe àyẹ̀wò dáadáa ó pẹ̀lú ẹ̀rọ ló máa kọ̀ lójókòó sùn. Ṣé ó yẹ BP ẹ̀ wò? Ṣé ó mọ blood pressure? Ṣé ó mọ sugar level ẹ̀? Gbogbo kíní yẹn ó ṣe kókó. Ọ̀dọ̀ physiotherapy la lọ tí doctor ẹ̀ ń bá wa ṣe ẹsẹ̀ pé àbẹ́yà nítorí kíní. Doctor kan kàn rí mi gbà, Mr. Ọlátúnjí, kò sí kámẹ́rà mi, irọ́ ọ̀rọ̀ kámẹ́rà wá ṣùtò ìyàwó mi ní ẹ pé kò lè lórí wíṣà mo fi ń gbé. Ìyẹn ló jẹ́ ká mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ló test ẹ̀, ló wá ṣẹ̀mọ̀ pé kò feel pulse mọ́ láti fi sí. Ah, Mr. Ọlátúnjí, test kọ́ wà tẹ́ máa ṣe, kò sí l'Ógùn State yìí o. Níbi tó tiẹ̀ wà, ó lè máa hàn dáadáa. Èkó ni o, MRI test ẹ máa lọ ṣe o. Ọjọ́ kejìlá lọ, wọ́n gbé wọnú machine báyìí, wọ́n dẹ̀ jáde, wọ́n dẹ̀ yọ gbogbo nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ láti mọ̀ pé cancer ni, bẹ́ẹ̀ láti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, láti mọ̀ stage tó dé, láti mọ̀ everything. So ah, bí ìgbà tíyàn gbàyàn ní ẹ̀ṣẹ̀ lójú ni, torí pé gbogbo nǹkan táwa ń rò bí malaria ká lóògùn kó ṣe tán, bí nǹkan ká ṣe kó ṣe tán, ló di pé ah, cancer. Ta ló máa kọ́kọ́ fọ́ etí bí ìgbà tó ń sọ HIV fẹ́yàn ni? Bí o lè ké lójú ẹ̀yìn mọ́ ẹ̀, mò ń ké gan pé kí ló ṣẹlẹ̀, kí ló dé? Wọ́n la àwọn ìlànà tá a máa ṣe lẹ́ òkè báyìí báyìí, akọ́ṣe surgery kan bí 7.5 lánàá, àṣeyẹn wà successful, kejì wọ́n tún sọ. So gbogbo nǹkan tá a ṣáà sáré lọ́tún lósì, kò ṣòwò kékeré, millions of naira ni. Òye tún wá padà yé mi tó pọ̀ wípé kò sí value nínú àwọn owó millions tá à ń pariwo yẹn, kò sí, because tí ọba ní ẹ̀kan náà 2 million láàrin ọ̀sẹ̀ kan, àwọn òpè àpàlélẹ̀ irọ́ ni o. Àmọye millions of naira lánàá tí ò ṣe account fún. Ẹ lọ ṣe ilé, ẹ lọ ṣe ilé, ẹ lọ gbẹ́lé, ẹ lọ gbẹ́lé, ẹ lọ ṣe test ilé tí ó ṣe test kékeré, 50,000, 120, 10,000, oríṣiríṣi lọ́tún lọ́sì, kálàfíà lè wà. But síbẹ̀síbẹ̀ Olúwa dára. Ṣe rí gbogbo bá a ṣe ń ṣe yìí náà, ẹ jẹ́ ká máa wùwà rẹ̀, ẹ ká máa wùwà dáadáa. First operation yẹn 7.5, apàdà náà bí 8.5. Mi ò ní 200,000 lẹ̀ tí wàá ti ń ṣàwọn kankan. Mo kọ́kọ́ ta mọ́tò ẹ̀, mọ́tò mi kọ́ làtà gbà pé àwọn àbúrò mi báyìí báyìí báyìí, oníkálukú sáré gbogbo tá à ń sọ, tó ń pariwo 8 million, àwọn ọ̀rẹ́ tá à ń sọ̀rọ̀ 8 million kìíní, tá a máa rò pé àbó mo ti fẹ́ rí, ó máa jáde láàrin ọjọ́ 4.
A lè lọ ṣe gbogbo ẹ̀. So tó jẹ́ pé ó ti ń dé level pé a fẹ́ gbé travel gùn kí gbogbo ẹ̀ torí bẹ́ẹ̀. So gbogbo owó yẹn wà nílẹ̀, kò sí pàṣẹ ń sáré pé gbogbo owó first surgery tá a ṣe, èyí tá a tún fẹ́ ṣe, gbogbo ẹ̀ ti wà tí ó sọ̀rọ̀ pé ó ní wá lára. Àwọn èèyàn dìde, gbogbo àwọn èèyàn wa tó wà lábúrò, tó wà ní àwọn ọ̀rẹ́, àwọn tá àti ẹ̀ mọ̀ rí lọ́tún lọ́sì ni wọ́n náwó sí wa. So kò ṣe pé àròwó ṣe nǹkan tán ní ká ṣe. Ìyẹn ni bá máa jẹ́ bànújẹ́ ọkàn fún wa báyìí pé tó wáyé pé àròwó ṣe kò ní rí bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo nǹkan tán ní ká ṣe la ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ọ tí n bá bẹ̀rẹ̀ sí dárúkọ máa dìjà torí pé wọ́n pọ̀. Ṣáwọn ẹbí mi ni, ṣáwọn ẹbí tiẹ̀ ni, ṣáwọn ọ̀rẹ́ mi ni, ṣáwọn ọ̀rẹ́ tiẹ̀ ni, ṣáwọn tájọ́ ń ṣe tíátà lọ́tùn lósì tọ́jọ́ ọ̀gá sí mi ni, ṣáwọn tọ́jọ́ ọmọọṣẹ́ sí mi ni, ṣáwọn tọ́jọ́ ojúlùmọ̀, ṣáwọn tó já alábàágbé ni. Ní community tí mò ń gbé, àwọn obìnrin wá wọ́n ṣojú, àwọn ọkùnrin wá wọ́n ṣojú, individual wá wọ́n ṣojú. So tí máa ní kí n máa dárúkọ wọn á lé 1 million. Mi dẹ̀ ní ṣaláì mi ní wá dárúkọ àwọn míì níbẹ̀. Àwọn school tó ti lọ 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 lọ, wọ́n dìde, association wọ́n dìde, àwọn tèmi ti lọ wọ́n dìde, everybody dìde. So tá a bá ń ká máa dárúkọ àdìjà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí gbọ́ nǹkan tí mo sọ pé ah, èmi ń kọ́ ẹ kí ni ẹ máa ń ká dárúkọ. Ìgbà tí ò yé wọn, kò yé wọn nǹkan tó ṣẹlẹ̀. Ta ló máa máa wúra ẹ̀ ókè bẹ́ẹ̀ wá sí kó rí bẹ́ẹ̀ sí fọ́tà yín, ẹ máa jókòó báyìí. Ṣùgbọ́n ẹ ti kọ́kọ́ wò pé ẹ jẹ́ ń lo Phensic, ẹ jẹ́ ń lo paracetamol, ẹ jẹ́ ń ṣe báyìí, ó yá ẹ̀ mọ́ omi tó ni bóyá kinní kan ni tó bá tí ó bá tó wà lọ ọjọ́ kejì pé ah, ẹ jẹ́ ń lọ sí hospital o. Ẹ mọ̀ tẹ́ bá tó wá débẹ̀ tí ọba tí wàá rí pé ah, nǹkan báyìí, ah, 500,000 ìyànṣẹ́ máa kí síta, ìyànṣẹ́ àkọ́kọ́ tọ́jú nǹkan tó ń ṣe náà ìgbà tí yóò ṣọ̀dẹ̀ ẹ̀hẹ̀ sọ̀kan tó ṣẹlẹ̀ ni. 2007 ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ṣùgbọ́n ọ̀gá mi jẹ́ ẹnìkan tó dáa, which is portable actor Olú Olówó Gẹmọ. Kò sẹ́ni tó máa yẹrẹ lé bí nǹkan bá ṣe rí lọ́kàn ẹ̀ ló ṣe máa sọ. Ah, báyìí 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 báyìí, ó dẹ̀ tọ́ mi sọ́nà tó pọ̀ tí a rẹ̀ dúpẹ́ pé gbogbo ìgbọ́ yìí ni máa gbé tí mò ń gbé. Mi ò fi ọjọ́ kan sunkún tàbí fi ọjọ́ kan regret. Ṣùgbọ́n nídìí iṣẹ́ yìí, gbogbo nǹkan tó yẹ kí ìmọ̀ náà ti sọ, torí ìgbà táwọn ìpèníjà dé, àwọn ìpèníjà tó wà ń bẹ̀ ni wípé tẹ́ ẹ̀ bá lówó láti ṣe production, ẹni tẹ́ ẹ mọ̀ ṣe jù lọ tó lówó, òun ló máa máa produce. Ẹ̀yin nǹkan tó bá ní kẹ́ wá ṣe ni. Mo rántí gbogbo ìgbà yẹn, bí ọdún 2 3, ọlọ́pàá ni mò ń ṣe. Wọ́n ti yà Bọ̀ládé kan, black shoe, black trouser, mi ò lè fi irun gbọ́nlẹ̀ bí mo lè fi lẹ̀ báyìí nígbà yẹn. Òun náà nìyẹn, àṣeṣeṣe. Ṣùgbọ́n pàtí Ọlọ́run gbàdúrà tèmi náà rówó cooperative tí mo ṣiṣẹ́, àṣekínní, ṣèkejì, ṣèkẹta, Ọlọ́run ẹ̀ gbàdúrà ẹ̀ títí dọ̀la àkábàámọ̀. So gbogbo àwọn nǹkan tí a sá fún gbà yẹn náà nígbà àwọn iṣẹ́ mi, ẹ̀ ní rí good roles gbà, ẹ̀ ní rí àwọn kankan gbà, ẹ̀ ní rí àwọn kankan ṣe. Àwọn ìpèníjà tó wà ń bẹ lọ́wọ́ yìí sì, ìpèníjà tó wà ń bẹ ni àti rí owó ṣe production gidi, àti pé tá a bá fẹ́ kọ àwọn story míì, aláwòwo agbègbè tá a wà, torí agbègbè tá a wà, àwọn èèyàn ti bà wá lórúkọ jẹ́, wọn ò ní fún wa lé gidi lò. Nígbà tó bá dẹ̀ sọ pé ojó lówó tó ń lo pencil, ojó lówó tó ń lo Camry, ojó lówó tẹ́ pé ẹ face my face lórí lò, lórí ẹ flat lórí lò, ẹ get gbogbo àwọn ìpèníjà yẹn pọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́. Àwọn ìgbà kan wà tí inú mi ti ẹ̀dùn tí mo fi rò pé iṣẹ́ yìí dáa. Nígbà tí ọ̀gá wa in blessed memory Yẹmí Adékú tí wọ́n pè mí pé mi máa ṣe Lísàbí Abubakar, máa play lead ẹ̀, mo yí mú sí wọn lẹ́yìn pé pẹ̀lẹ́, ṣé mi tẹ́kẹ̀ mo ṣe join theatre tí ó ti ju ọdún bíi 4 lọ. Ṣùgbọ́n àdẹ̀dúpẹ́ mi mo ṣe dọ́là 3, àwọn èèyàn sì máa ń yọ jáde pé ah, iṣẹ́ yìí, iṣẹ́ tí mo fi mọ̀ ẹ́ nìyẹn, iṣẹ́ tó ṣe jù nìyẹn, tó jẹ́ pé Lísàbí, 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 Lísàbí lọ́tún. Àdúpẹ́ ló fún orí ọ̀fẹ́. Iṣẹ́ wa jẹ́ iṣẹ́ tó dáa, ṣùgbọ́n ó fara pẹ́ iṣẹ́ sójà, torí o gbọ́dọ̀ ní tẹríba, o dẹ̀ gbọ́dọ̀ bọ̀wọ̀ fáwọn tó bá lọ, kí o bá jù wọ́n lọ, kó o lówó jù wọ́n lọ, kó o lọ́lá jù wọ́n lọ. Tó o bá fẹ́ mọ tìfun tẹ̀dọ̀ iṣẹ́ yìí, o gbọ́dọ̀ farabalẹ̀. Àwọn míì máa dé, wọn á níbẹ̀ ò dáa, torí ẹlòmíì dé, ó máa gapá dé ni. Bó bá yẹ gapá dé náà lọ́yìn máa ṣe gbà tó o mọ nǹkan tó ń ṣe. Iṣẹ́ tó yẹ kó o fi 2 million ṣe, tó lọ tó gba 6 million lọ́wọ́ ẹ̀, tó wà rí ju 1 million lọ. Nígbà tó o kọ́ kámẹ́rà míì tó ń gbà 50,000, wọ́n á sọ pé 150 ni. Àwọn gadget rẹ̀ wọ́n á máa ta, wọ́n á tún máa gbà fún ẹ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n bá tó o kọ́ gbogbo nǹkan, ó nílò ìmọ̀, ó nílò ẹ̀kọ́.
Èèyàn máa ń fara bẹ̀ tó bá táwa dé, àwa ti ṣetán ní yunifásitì, ṣùgbọ́n àwọn tá a bá ń bẹ̀ ilẹ̀ ẹlẹ́la máa ń jókòó sí tó ń ṣe rìhásà fún wa. Àwọn náà wò pé ah, máa tún gbálẹ̀ rìhásà, àwọn náà wò pé ah, ẹni máa ti máa ti bímọ, àgbàlagbà ló ń ṣe gbogbo ilé, ah, àfi kí àrùn lọ́wọ́ ń diṣẹ́ yìí. Ó pẹ̀lú nǹkan tó tètè gbé mi dóbi tí mò ń lọ. So tó já sí pé gbogbo ẹni tí iṣẹ́ ìbá wù, tí nǹkan kí nǹkan bá wù, kó kọ́kọ́ ní ìwà rẹ̀lẹ̀, ìtẹríba, kó dẹ̀ wò pé iṣẹ́ yẹn kò ṣe pé torí mo lówó lọ́wọ́ mo ṣe fẹ́ wọ bẹ̀, kò ṣe pé torí owó níbẹ̀, mo ní passion fún ni, kí ni mo fẹ́ lọ ṣe bẹ̀, nǹkan báyìí mo fẹ́ ṣe bẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣe ní díẹ̀ díẹ̀, ká dẹ̀ kọ́ gbogbo kìnìyẹn yẹn. Tó bá béèrè lọ́wọ́ ẹ pé báyìí, kò yẹ pé kán ní àtà ni producer, ta ni executive producer, ẹ èlò náà ń gba kámẹ́rà, èlò ní kó wá máa wò bí olúndù, èló ní producer yẹn gbà lọ́wọ́, èló ní cast báyìí báyìí, ó mọ̀ kó tó bá kọ fún ẹni cast mi tí ó gbà ju 100,000 tó máa bẹ̀ tó máa san ẹ 300,000, ẹ̀rí pé gbèsè wọlé nìyẹn. So Ọlọ́run ọba wà pẹ̀lú wa. Mo dúpẹ́. Nítorí pé tá a bá ti ń ṣe, inú àwọn tí à ń bá ṣe náà máa ń dùn, inú wọn máa ń dùn. Àwa náà dẹ̀ rí i pé tá a ti ń ṣe, tá a tún ti ń ṣe tó jù bẹ́ẹ̀ lọ, èrè tí pọ̀ gan tó ti wá ń di pé yàtọ̀ sí àárín àwa igi àlọ́yè láti wá rí i pé ajá bá mi pé ọmọ ẹ yẹn, bọ̀bọ̀ dúdú yẹn, kinní kan táwọn ará àtàtú ti wá ń pè wá, ẹ̀rí pé èrè tí pọ̀. Kódà nígbà yẹn dẹ̀ rí àwa la máa máa wo producer pé PM, production manager, alákòóso iṣẹ́, pé kí lẹ fẹ́ mu sà, kí lẹ fẹ́ ṣe sà, kí lẹ fẹ́ ṣe, torí pé a gbọ́dọ̀ ṣáà wá báyìí máa kópa nínú àwọn iṣẹ́ yẹn. Ṣùgbọ́n gbà tó yá ló di pé ẹ ti tán, ẹ máa lọ o, 500 rè, ṣó ti tó bẹ́ẹ̀ ni, ẹ máa lọ 1,000 rè, ìjọ kan tiẹ̀ wà tó yẹ pé iṣẹ́ yẹn wọ́n kàn déédéé dìlé mi lórí ni, báwo, là ń pààrọ̀ aṣọ pààrọ̀ aṣọ bíi 15 16, ó dalẹ̀ àtọ́kẹ́ wọn bí ẹ̀rí room kẹ̀, ó dalẹ̀ náà ń lọ fi mí sí room ẹ̀yọ̀ kan mi ìsúnmọ́jú ni, ṣó ti dé bẹ́ẹ̀ ni, wọ́n ti fún mi lówó oúnjẹ, mo dẹ̀ tún ṣe tán, má bínú iye tágbára mi kàrí ẹ̀ẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbúrò tá à ń sọ yìí náà bíi 2 years nígbà tí mo bẹ̀rẹ̀ náà láti bí 2009. Iṣẹ́ Ọmọ Night Club, Ọmọ Night Club, iṣẹ́ late Alasari, kọ́lọ́ba fi ọ̀run kẹ́wọn. Owó tíátà ilé lè máa kọ́ fi tọ́jú, kò sí nǹkan tó fẹ́ fi ṣe ní tíátà. Ṣùgbọ́n mi ìrántí táìtù yẹn, Ọdúnládé ló ṣe fíìmù yẹn gbà ẹ́, ó ṣalákòóso ẹ̀, ó dàbí Táíwò Arọ́mọkùn ló ní. Mi ìrántí iṣẹ́ yẹn mọ́. Àṣàpọ̀ èmi, Ọdúnládé, Fẹ́mi Adébáyọ̀, oh, Kevin Kúnlé Adégbìtẹ́, Alásàrì, blessed memory, la ṣe. Bọ́lá ṣe tán, èmi sọ pé ₦500, 1,000 náà ń fún wọn lẹ́yìn tán. Àlùkò ẹ máa lọ, kí ló dé, kí ló ṣẹlẹ̀? ₦10,000. Nígbà tí wọ́n gba bíi 50,000, 100,000 sí ni. Mo orí ọ̀kadà mo ti ń pele pé ẹ wá o, owó yìí mo gbà o, kí ni kan bá dé lẹ́gbàá ẹ lọ síbẹ̀, ó yá, kílẹ̀ tó fẹ́ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. So àrẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, 10 wọlé, 5 wọlé, 2,000, 3,000 wọlé. Tá a bá jọ́ gbogbo ẹ̀ náà pọ̀ lóṣù, ó ti ń jowó ẹni tó ń gbowó oṣù lọ. So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Irọ́, èmi ti ní jàmbá mọ́tò 2 years.
Ṣáájú àsìkò yẹn.
A year, July 18 nígbà yẹn, òun kú ní September 14, year kejì. So June 18, ó ti pọ́dún 2 ti tọ̀dọ̀ mi, tí ẹ máa pọ́dún kan ní September 14. So accident mi náà, wọ́n ti rò pé mo ti kú ni.
Jẹ́ àti ẹ̀rẹ́ rántí bó ṣe ṣẹlẹ̀ níjọ́ yẹn?
So èmi rántí o, torí pé Ọlọ́run ní ká fi gbogbo ògo fún. Mo níṣẹ́ tèmi tó fẹ́ ṣe lọ́jọ́ kejì, àpáta ní táìtù ẹ̀, mo á fẹ́ lọ ṣẹ́ kan ní Kòròdú. So àárọ̀ ọjọ́ yàrá mi ṣáà ń kó ṣìṣìṣì, ó yá. N bá pẹ́ ni ẹ̀ wo fún mi lákàtúntì kí n dáwọ́ ẹ̀ padà, bẹ̀rẹ̀ sí ké ni, ah, ṣé torí òun ò mọ̀yàn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pé mi, mo ní mi lọ, ìyàwó mi náà bẹ̀ mí pé wo ṣé torí pé mo ní òkè. Mo gbé mọ́tò mi débi ìjọ yẹn, mo wá wò pé ah, mo wá rántí àwọn èèyàn tó máa ń sọ fún mi pé mo gbé déwé ìròyìn bì, mo gbé débi.
Níbo ni Peter gbé mọ́tò yín dé yẹn? Ìwé ìròyìn l'Abẹ́òkúta.
Ní àárọ̀ ọjọ́ yẹn, torí pé mo fẹ́ travel lọ Kòròdú, so mo wá ní àwọn tó fẹ́ pàdé ń bí, mo wá gba àwọn ìbọn ọlọ́pàá, aṣọ ọlọ́pàá, gbogbo nǹkan, àwọn kan pọ̀ nu mọ́tò mi. Mo dẹ̀ sí ń gbọ́ táwọn èèyàn máa ń ní àkí ń ṣọ́ra, àkí ń ṣọ́ra.
Mo wá rò pé, ah, Ìkòròdú tí mo lọ, tí bá lọ pàdé àwọn ọlọ́pàá tó wà lọ́wọ́ mọ́ mi lọ́wọ́ àbáwọn sójà àbí kankan, bá gbé mọ́tò lẹ̀, lọ́wọ́ mọ́tò gáràjì. Mọ́tò tí mo wọ gáràjì dáa ju mọ́tò mi lọ. Kò ṣe pé bóyá mọ́tò tí ò dáa, kò ṣe bọ́ọ̀sì. Mo débẹ̀, èèyàn mẹ́rin ló kù, èèyàn mẹ́ta, ẹgbó èlò 2,000, ẹgbàá 6,000, ẹ jẹ́ ká lọ. Bóyá tí bá ti wà jẹ́ kó kún jù, bóyá kò ní í pọ̀ tó yẹn, ẹgbàá 6,000, ẹ ká máa lọ. Mi ìrìn dí mi kò lè ṣẹlẹ̀ rí kí n sùn ní mọ́tò mi, ìrìn ìṣẹ́jú kan kí n tó sùn. Máa lajú hospital kejì mo lajú sí, torí hospital kan gbé mi lọ, wọ́n ní mò ń sọ̀rọ̀ bọ̀, èmi ìrántí. Wọ́n lè sọ pé wọ́n máa fún mi ₦10 billion, mi lè mọ̀ bẹ́ẹ̀ ní Ṣàgámù tó gbé mi lọ. Èyí tí mo lajú sí ní ibi kejì tó ti tọ́lọ́run ti fi ọwọ́ wọn ṣe ìyanu, Ọlọ́run gba ọwọ́ wọn ṣe ìyanu lórí ayé mi, àdẹ̀dúpẹ́. Nǹkan tèmi máa ń sọ fún ẹ̀dá ó pọ̀, ìrìn àjò ẹ̀dá, ọwọ́ Ọlọ́run ló wà. Láti kékeré tẹ́wọ̀n la fi débi tá a dé yìí náà, ó yẹ kó ti pa wá. Àṣẹ ìṣẹ̀lẹ̀ ṣe rí, good or bad, kò sí bí ó ṣe máa ṣe tó láyè, bí ó ṣe máa ṣe tó láyè tí ò ní gba ìdàkejì, kí ìdàkejì yẹn má wàá pọ̀ ju kíní lọ ni. Kọ́lọ́wọ́ bá máa ṣàánú wa, kó máa múnú wa dùn. Àti ní àwọn nǹkan gidi tí a ti gbéṣe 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 gbéṣe, tí àwọn ìpèníjà bá dẹ̀ wá wọlé, tọ́lọ́wọ́ bá dẹ̀ ti gbẹ̀mí lọ, àtún máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí bí Ọlọ́run pa gbogbo ayé rẹ náà, Ọlọ́run náà làwọn tó kù máa máa pè, kò díṣẹ́ Ọlọ́run lọ́wọ́. So Ọlọ́run ọba náà la máa máa bẹ̀ kó má fi wá dára burúkú, kó má fi wá lọ́tà lọ́wọ́. Mí ní kò sáwọn ayé o, mí ní pé kò sí àwọn tí wọ́n tó ń ṣèyàn o, ẹ má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n àdúrà náà la máa máa gbà, nítorí pé accident mi yẹn, ẹni tó bá rí tó wá rí mi báyìí, ah, tí mo tún lè padà sí ìdíṣẹ́ tó gbà tẹ́mi gan, tí memory mi lọ gbogbo gbà yẹn, gbà tí mo padà, ṣé mo yè lè ṣiṣẹ́ ìmọ̀ ṣá? Surgeries tí mo ṣe pọ̀, kò sọ̀rọ̀ mẹ́fà, ṣùgbọ́n àdúpẹ́ kò dẹ́ ṣe pé wọ́n gbé mi lókè òkun lọ kínní, kẹ́ lè mọ̀ pé Ọlọ́run ló jẹ́wọ́ agbára ẹ̀ tó jẹ́ kí àwọn dókítà ẹ̀ kan lè ṣe. Ọlọ́run ló jẹ́wọ́ agbára ẹ̀. Àmọ́ yẹn tó lọ tó ń ṣe surgery tó yẹ pé tíátà ló kú sí, márùn-ún náà gbé wọ́n tì mí wọlé bọ́ jáde lẹ́ẹ̀márùn lọ́tọ̀ọ̀tọ̀ kí la wá sí tí orí tún ni tí ó ṣe pé kí. Ó náà nìyẹn, tó bá ń dùn ká máa dúpẹ́, tí ó bá dẹ̀ dùn ká máa dúpẹ́, ká máa sì règùn ẹ̀ toró sì máa dà. Torí pé gbogbo nǹkan tí èèyàn gbélé ayé ṣe lọ́lọ́run ti jogún fún mi. So táwọn ìpèníjà kọ̀ọ̀kan náà bá wà, àfi ká wò náà, ká máa gbàdúrà tí Ọlọ́run ò jẹ́ kíyàn jẹ́ nìkan èèyàn nìkan, tí Ọlọ́run ò dẹ̀ jẹ́ kíyàn wò pé, ah, mo yí síwájú mi ò réyàn, mo rí sẹ́yìn mi ò réyàn, ẹ̀rí pé kò ṣe òun náà rè. Tó bá di 24 of this month, máa pé 50 50 bẹ́ẹ̀ sọ 50 náà ò kéré lórílẹ̀‐èdè. Tí èèyàn bá dẹ̀ ṣe wá wò pé, ah, ìyàwó mi kú 47, orúkọ ẹ̀ ò lè parẹ́, gbogbo àwọn èèyàn máa sọ, máa sọ, máa sọ. So ibi táwa náà dẹ̀ bá dé, ibi tó lápẹ̀rẹ̀ táwọn èèyàn máa wò pé, ah, ó jagun lé ní. Ṣé báwọn nǹkan tó ti kú láti sọ yìí, àti sọ̀rọ̀ Yẹmí Adégúnjú, àti sọ̀rọ̀ Alásàrè ń bèsì. So bó ṣe rí nìyẹn lọ́tún lọ́sì, ẹ̀kọ́ ńlá ni. Torí tẹ́tẹ́lẹ̀ máa wò pé àwọn kan báyìí, àwọn kan báyìí, ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ kọ́ mi, ok, ìkọ́kọ́ ṣẹlẹ̀, mo fẹ́ ṣẹ́ kan lára àwọn actors wa gbó lọ́ọ̀ mi, kò dẹ̀ wá, mi dẹ̀ rí iṣẹ́ yẹn ṣe, owó tí mo lose millions of naira. Ajẹ́bà kan ni àwọn òbí dà. Ṣùgbọ́n ẹ̀kọ́ tó mo kọ́ ní àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi ni wípé àárọ̀ ọjọ́ tí mo last day tí mo lọ yẹn, lápẹ́ ìyàwó mi lọ́ọ̀kì aṣọ mọ́ mi lọ́rùn, kò jẹ́ kí n lọ. Àbẹ́lì kan tí mo jẹ lówó dé kò jẹ́ kí n lọ. Tàbí nínú kan nú àwọn ọmọ tí mo bí sick ńjọ́ yẹn, mi ráyè lọ. Mo wá dá owó yẹn padà, máa ní, ah, irú ìyàwó mo fẹ́ yìí o, irú ọmọ wo lélẹ̀, irú ọ̀rẹ́ wo lélẹ̀, irú kíní wo, àmọ́ ewu tọ́lọ́run ti fò. Irú yẹn mi ò bínú, ṣé mo rán wò kọ́ tí mo rò ní pé, ah, ó lè jẹ́ kó máa bọ̀ kó bá máa ṣẹlẹ̀, ó jẹ́ kíní, ó lè ẹ wo, ẹ ṣáà fi wọ́n lẹ̀, àyànjú ẹ nítubínúbi. Ó kọ́ mi ní sùúrù, ó kọ́ mi pé gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ni. Because àìmọye ah ah tọ́mọ máa kọ́ akọ̀mọ́ gbọ́ wọn ti kú, ẹ́ ó kú kẹ́ kíkọ́. So Ọlọ́run ló lẹ̀mí, Ọlọ́run ló ní dáadáa, Ọlọ́run ló ní gbogbo nǹkan láyé. Kọ́lọ́ má gbà fọ́ta láti mú wa, kọ́lọ́ má gbà fọ́ta láti kó má ṣe nǹkan wa ní nǹkan ọ̀tá, káwa náà dẹ̀ hùwà gidi, kó má rí pé àwọn èèyàn máa wò pé, ah ah, àfi ká bá ilé ìkànlẹ̀, àfi ká bá ilé ìkànlẹ̀, torí pé wọn á nǹkan tí ọba ṣe náà ló máa gbà o.
Àwọn tèmi máa fi ń gbàdúrà nìyẹn. Gbogbo àti mo lásìkò tí ara mi ṣì yàtọ̀ máa bọ́ sí òun máa ní Ọlọ́run, àyàfi tí n bá mọ́rùkùn èèyàn lọ́ba tó bá ṣe báyìí ṣe báyìí nìkan ní mi ní bọ́nú ẹ̀. Ọlọ́dẹ gbàdúrà mi, ọlọ́dẹ gbàdúrà mi. Nígbà tí àwọn mi náà aládùúrà lọ, aládùúrà náà lèmi. Ìgbà tó dẹ̀ rí bóyá rí náà ṣàmà aláàsán Ọlọ́run mọ́ ni. Ọlọ́run lọ́lọ́run, torí àmọ́ bí tá a ti ṣẹ̀ wá, àmọ́ bí tá a máa padà sí. So Ọlọ́run lọ́lọ́run, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o. Ní gbogbo nǹkan ká máa dúpẹ́. Ọlọ́run ò ṣe magician, because tó wá sọ pé mo fẹ́ kọ́lé láàrin ọdún ìṣẹ́ pápá, tọ́lọ́ máa rí pé lẹ́yìn máa wó pa ẹ́ àbí yóò máa dà ẹ́ láàmú, kò ní fún ẹ̀. Àdé máa rò pé Ọlọ́run ò gbàdúrà. So Ọlọ́run gbàdúrà wa, ń ká ṣe sùúrù. Ètò Ọlọ́run á bá wa sí ire, ètò Ọlọ́run á wà pẹ̀lú wa lágbára Ọlọ́run. Kò sí nǹkan kan, torí pé ìyàwó mi ó ṣe máa pé èyí àtòkù ní September 14, August dẹ̀ lélẹ̀, August 24. So mo ti kọ́ rò pé ẹ jẹ́ ń ṣe kó fẹ̀ kó pọ̀, wípé kì í irú ọ̀la màá fi ṣàdúrà fún ìyàwó mi, àlọ́ pín nǹkan lọ́tún lọ́sì, máa pín nǹkan o. Mi kàn ní ṣe fídíò ẹ̀ ní sẹ́mi ò like ẹ̀. Àwọn tí bá lè fún ní nǹkan, màá fún wọn.
Irú àwọn èèyàn wo lẹ fẹ́ fún ní nǹkan?
Àwọn tí ò ní náà ni, àwọn aláìní ni, àwọn tí ò rí jẹ, tí ò rí mu, tágbára mi ká òun 2,000 ní 5,000, rice rè o, ẹ̀wà rè o, indomie rè o, spaghetti rè o, òun nìyẹn. So ìyẹn mo rò pé tó bá di 24 yẹn kì í ṣe party ńlá bọ́. Mo kàn wá wò ó pé àwọn èèyàn wa, àwọn èèyàn tí ò tiẹ̀ fún ẹ ní nǹkan tí ò yẹ ló máa kọ́ mu, tí wọ́n máa sọ́kàn lójú pé ẹ tó kù ní tiẹ̀ gbé. Mo èmi náà wá pera mi pé ẹ má jẹ́ ṣe nǹkan kan. Mo ti fẹ́ gba OPL, ẹ má jẹ́ ṣe nǹkan kan, ẹ yẹn jókòó mi sílé. Mo ti pé ẹ tó máa ṣe praise and worship pẹ̀lú mi láàárọ̀ aago 6 sago 7, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọpẹ́ la máa máa dún. Lẹ́yìn yẹn, àjókòó sílé mi, bó jẹ́ rice àgbà Amẹ́ríkà máa sè, gbogbo àwọn tó wá wá, àjọ máa jókòó, àjọ máa ṣeré. Friday, Sunday, àtúnlọlé Ọlọ́run, àtúnlọ dúpẹ́ pé ẹ ṣé o, ẹ̀yin tẹ́ sọ mi di 50, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi di 60 o, torí àwọn ọmọ yìí náà kọ́ lè rí. Tí n bá kú 2 years ago, tí àwọn mi kú, àwọn ọmọ mi máa máa ṣe, wọ́n lè ti ṣoríire jù báyìí kan lọ. So Ọlọ́run lọ́lọ́run, torí ẹlòmíín wá ń bá tí ìyá ẹ̀ lóyún ẹ̀, bàbá ẹ̀ kú, gbà tí ìyá ẹ̀ bí báyìí ìyá ẹ̀ kú, ó mà ṣoríire. So ẹ̀fọ́ Ọlọ́run lẹ̀, àdúrà ká máa gbà, àánú Ọlọ́run ká máa béèrè. Nǹkan tẹ́mi ń gbà béèrè àánú, àánú tó Ọlọ́run èmi ó ṣàánú fún mi, àwọn tẹ́mi ó ṣàánú fún, àánú Ọlọ́run nìkan ni mò ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Torí Jacob àní sọ ní Bible, Ọlọ́run ní kó tó bí sọ̀ lòun ti like ẹ̀, lòun ti like Jacob jùlọ. Ọlọ́run dẹ̀ fi Jacob ráìdì ẹ̀ throughout ni. So àánú Ọlọ́run ká máa béèrè, tá a bá ti rí àánú gbà tó kù kéré o, ká dẹ̀ ní tẹ́lọ́rùn. Kò rọrùn rárá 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 rárá.
Fẹ́ bí kan ni.
Èmi ò lè kó ọmọ mi jáde torí wọn kúrò lákàtà mi rí rí lákàtà wa rí, ṣùgbọ́n òun náà rí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyá wọn pé ó ti tọ́ wọn dáadáa. Wọ́n ń se oúnjẹ wọn. Ọmọ wọn first born mi ṣe máa pé 16 ni, kò sí oúnjẹ tí ò mọ̀ sí fún àbò wọn dẹ̀ gbẹ̀kọ́ dáadáa. Ṣùgbọ́n láti máa torí iṣẹ́ tèmi náà, èmi náà ò lè jáde lọ ṣiṣẹ́ púpọ̀ bí tẹ́lẹ̀ mọ́, kí n máa lọ bí 4, 3 days, ọjọ́ kan mo lè sáré lọ kí n padà. Now mo ti kó àwọn méjì lọ hostel, ibẹ̀ náà wà láti monitor wọn dáadáa. Máa bá master wọn sọ, because tí n bá sí lé ọjọ́ kan, ọjọ́ 2, kí ló ń ṣe? Ọkùnrin dẹ̀ ni àwọn mẹ́ta. So èmi náà wò pé àwọn èèyàn ní kó wọn lọ hostel, kó wọn lọ hostel, èmi àṣà master. So àwọn tó ń tọ́ wọn sìn kò ṣe èmi nìkan gan, àwọn tó wà pẹ̀lú wọn pọ̀. Èyí tó wà primary school náà, aláwọn tó ń tọ́jú wọn lé báyẹn pé teacher la máa pèlé, la máa pe church. So àwọn tó ń pẹ̀lú mi láti tọ́jú wọn, lóòótọ́ kò rọrùn fún mi rárá rárá o, kò rọrùn o, because ìgbà mi irú èní sẹ́rí kan tó ṣẹlẹ̀ ayẹ́pẹ́tẹ̀ tẹ́lẹ̀ ní ìyá wọn ní kí ló kàn mí, ayé sì máa fún ìyá wọn lówó epo, kò kàn mí. Mo lè lọ 2, 3 days, ìyá wọn nìkan máa bá sọ̀rọ̀, ah, báwo ni o, báwo ni? Nígbà tí àwọn kú tán sí, nígbà tó fẹ́ ṣe àwọn kankan, mo ṣe àṣẹ ń túlé wá bí certificate wọn wà, àṣẹ ń mọ, àṣẹ ń túlé wá bí certificate wọn wà, àṣẹ ń túlé nǹkan tí mi ò mọ̀, torí ìyá ló ń tọ́jú gbogbo ẹ̀, tèmi ojú pé èlò ni. Àṣẹ ń wá bí tí wọ́n lé wà, àṣẹ ń wá gbogbo ẹ̀ pé àwọn nǹkan tí ò tí yé mi dì sí ṣe pọ̀ torí pọ̀, torí wọ́n fẹ́ dísà lówó school, kí ni wọ́n fẹ́ jẹ, ìyá wọn ni, ìyá wọn ló ń ṣe gbogbo ẹ̀. So èmi ìyá wọn ló ń ṣe gbogbo ẹ̀. So tèmi bá sọ̀rọ̀ ṣẹ́kẹ́, tèmi bá so ń sìn máa wò pé báwo mo fẹ́ cope láàrin àwọn ọmọ gan, báwo mo fẹ́ cope, torí pé ìyá wọn ló máa sọ pé báyìí sọ báyìí sọ.
Ìyá, ok, wo ló bá mọ́ mi, ló bá mọ́ mi, ó ti wá kó èmi báyìí, daddy, daddy, àfi kí n dìsá, kí n rọ́jú rọ́jú. So ìyẹn kan jẹ́ pèníjà tó pọ̀ pé láti relate máwọn ọmọ yẹn dáadáa, láti bridge àárín tìyá wọn yẹn kí n dàpọ̀ mọ́ tèmi. So adúpẹ́. Ó jẹ́ ẹni tó gba Ọlọ́run gbọ́ gidi gan. Bureau Land and Survey ló ti ń ṣiṣẹ́. Ó dẹ̀ jákèkanjú, very jovial, very lovely, very supportive. Ní church náà, drama department ó ní HOD wọn. Ó pẹ̀lú iṣẹ́ tó òun náà bá mi ṣiṣẹ́. Kódà mo yaṣẹ́ fún náà, mo ya ìlú gángan fún, ìlú gángan fún. Àjọ ń ṣiṣẹ́ ni, àjọ ń kó àwọn ọmọ rẹ̀ àṣà wa pọ̀ lọ́tún lọ́sì. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́. So ẹni tí ó kú tí yàn miss, ẹ tó kú tí yàn sì miss ìdìsìn ṣe pé kò ṣe nǹkan. Ẹlòmíì máa kú tá a sọ pé, ah, ok, ẹ fẹ́ gbọ́. Àmọ́ àwọn obìnrin tó ti máa ń tó bá yá máa wò pé ọ ilé ò tí rẹ̀ rí fún relationship eléyìí méjì, mo kàn máa rẹ́rìn because obìnrin mi wo ni mo lè fẹ́ tí ó lè, obìnrin wo ni mo lè fẹ́ tó lè ṣe bó ṣe ń ṣe gbogbo àwọn ìwà míì tí ọkùnrin míì wù fún ìyàwó ẹ̀, tí ìyàwó ẹ̀ máa náà ń lọ láti wù, tó kàn máa pariwo pariwo, tá a dẹ̀ máa bẹ̀ tó máa gbọ́. So irú èèyàn wo la tún fẹ́ fẹ́ tí kò ní máa ka gbogbo ẹ̀ṣẹ̀ wa sẹ́ṣẹ̀, tí ò ní rí pé, ah, ẹ jókòó, ẹ jókòó, ẹ fẹ́ gbọ́, òkè ẹ̀yẹ ń sọ ọkàn nǹkan tó gbà lọ́wọ́ mi fún yín. Mo máa ń keep malice gan. Mo hate kí ọmọ tí wọ́n bá ti mú níbi máa dákẹ́, mo lè má bá yẹn sọ̀rọ̀ mọ́ láyé mi. Kò ní ìgbà tí mo fẹ́ tí mo kí bá ń ọkùnrin ó ń ṣe bẹ́ẹ̀, àgbà la fẹ́ jà mí kíní kan, ó bá mi fà á débi pé dọ́là 3 ká máa jà, máa máa jẹun ẹ̀, dọ́là 3 ká máa jà, orí bẹ́ẹ̀dì kan la máa àjọ kóra wa débẹ̀ ni. So àwọn bàbá burúkú lọ́tún lọ́sì tó gbà ó pọ̀. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Tó bá ń gbàdúrà báyìí, inú mi máa ń dùn pé ààbò Ọlọ́run pọ̀ lórí wa. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó yọ Ọlọ́run, síbẹ̀síbẹ̀ ló wá dá. Ẹ orúkọ ìyàwó mi, Ọmọ́wùnmí Fẹ́dọ́lápọ̀, ọmọ Làbákẹ́, ẹ aya Ọlátúnjí, ọmọ Ògúnjìmí. Ah, gbogbo nǹkan ní a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ṣe tán, mo ti parí yunifásitì, mo ti níyàwó, mo lè ṣe gba aró ara mọ́tò, ara lẹ̀, akọ́lé, à ń ṣe nǹkan ribiribi, à ń kọjá títì, wọ́n nàka sí wa, àjẹ́ níbí ń gbọ́, wọ́n fún wa lámẹ̀yẹ lọ́tún lọ́sì, à ń gbà bàṣẹ́dọ̀ kiri àárín, inú wa ń dùn, à ń ṣe irú bẹ́ẹ̀ ẹ̀sìn ibi ìwé ìròyìn mẹ́ kí n jókòó síbẹ̀ ẹ̀sìn, gbogbo wa jókòó lọ́tún lọ́sì, ẹ̀ máa ráwọn èèyàn tó kẹ́, ah, kí náà mu malt, ẹ gbé crate kan fún wọn, kí náà mu omi, ẹ fún wọn crate kan, kí náà mu bíà, ẹ fún wọn crate kan. Àṣìṣe débẹ̀ ni, lórí ọ̀fẹ́ Ọlọ́run ni, àánú Ọlọ́run ni, àdúpẹ́. Ẹ kò sí tí mo ti gba best actor in Ogun State 2 years ago. Mo ti gba ìmọ̀ye tó pọ̀ lọ́tún lọ́sì, mo ti gba àwọn ambassadorship bíi mẹ́ta mẹ́rin. So àwọn award kan wà tí wọ́n dẹ̀ máa ń ṣe, orúkọ wà tá a máa sọ lọ́dún máa ń ṣe lọ́dọọdún. Ó dàpọ̀ máa ṣe ẹlẹ́kẹta ní yíyá yìí ọdún méjì. Lóòótọ́ eré mi ò gbà kankan bẹ̀ bọ̀, eré mi ṣá tí máa fi mẹ́rin lẹ̀ ń bẹ̀, mẹ́rẹ̀ẹ̀rin máa ní sọ̀rí tó wà lóríṣiríṣi tá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé à ń ṣe dáadáa. Kò sí tí ò wù mí lórí, ṣùgbọ́n wọ́n ṣẹ̀ ṣó fíìmù kan jẹta ní Africa Magic, Àkótagìrì. Àkótagìrì, Àkótagìrì. Wọ́n ti fẹ́ pè mí pa, wọ́n ti fẹ́ pè mí pa. So òun náà nìyẹn, wọ́n ti fẹ́ pè mí pa. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́. Wọ́n ti fẹ́ pè mí pa lórí ẹ̀ tó dùn tó ṣe Life of a Single Father àti iṣẹ́ tó pọ̀ lọ́tún lọ́sì. Mo kórè kí là á ṣe bọ̀, ọpẹ́ Ọlọ́run pọ̀ lórí wa, a dúpẹ́. Kò sígbà tó sú èmi torí èmi ti pọkàn mi pọ̀, mo ti rí i pé future wà ń bẹ̀. Àwọn àárín kan wà lóòótọ́ tí mo rò pé, ah, ó yẹ kí n lọ ṣe civil defence báyẹn tó yẹ kó bá wa ṣe mi lọ pa. Nígbà tó yá, mo rí pé ó increase owó wọn, mo pé, ah, ẹ tó bá ṣe BSc 120 yéé, ah, kò gbójú náà ní bá tẹra mọ́ṣẹ́ mi. Ẹ jọ bàtà tẹra mọ́ 120 tá à ń gbà láàrin ọjọ́ kan, ọjọ́ 2. Ẹ wo, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun náà mo sọ ọjọ́ tí ìdàkejì ṣẹlẹ̀, ọjọ́ tí ìyàwó mi kú, torí mi ò rò wọ́n bá gbẹgbẹgbẹ, ó dẹ̀ mí gbẹgbẹgbẹ, dẹ̀ dákẹ́. Mo dẹ̀ wò ṣé mo wò bí fíìmù, mo wò bí fíìmù. Lára ọjọ́ tí inú mi dùn jù nínú ayé náà ni pé ìjọ́ tí mo bímọ, mo kọ́ bí first born mi, mo lè bímọ, ah, mo lè bímọ. Ọjọ́ tí Yẹmi Adégúnjú sọ fún mi pé láàrin gbogbo state meeting báyìí pọ̀ tó, ó ní èmi máa ṣe lead ọ̀dẹ̀ gbé script fún mi.
Ah, mo gbé ah, ajóbìnrin mi wà ní domi ni o.
Ní eré wo ni ẹ?
Tó ajóbìnrin mi wà ní bá mi sùn ni nínú iléeṣẹ́ àbíà gbogbo àkàlà. So láti ìgbà yẹn, Ọlọ́run dẹ̀ gbogbo títí di ọjọ́ ìní, àdúpẹ́. Òun náà ni pé ká máa fi ọkàn sí Ọlọ́run. Sùúrù ni o. Gbogbo nǹkan tẹ̀lé àbá ṣe, sùúrù. Kó o ní ₦10 billion, bó o wá di tíátà tó o farabalẹ̀, o ò lè, wọ́n á la gbogbo ẹ̀ tán, torí pé kò lè yí ẹ. Owó ló gbé wá, nǹkan tó yẹ kó o fi 2 million ṣe, wọ́n á gba 10 million lọ́wọ́ ẹ. Gbogbo àwọn tó yẹ kó o máa respect, wọ́n máa lo sà fún ẹ torí owó ọwọ́ ẹ. Sùúrù, má gbéraga, fọkànbalẹ̀. Àwọn náà ti kàwé, wọn bá ta tó wọlé. Àláwọn tó tún kàwé ju àwọn tó bá tó ẹ pé ẹ lọ́ máa lò fún wa, tó wọ́n gbé ọ̀gá mi sà, ọ̀gá mi sà. Wọ́n fẹ́ lẹ́nìí ni, wọ́n fẹ́ gòkè ni. Tí wọ́n fẹ́ lọ bìkan, yẹn máa ń ṣe sùúrù ni. Ajá tí yàn ń bọ́, ó máa jùrù ni, kò gbọ́dọ̀ gbólówó ẹ̀, ebi apá ẹ̀ ó yẹ rí nìyẹn.